Wà náà.
Jọ kí ni o?
Ọ̀rọ̀ àwọn ìyá mi òjòrò ká wọ́n ní jáwé kan wà mọ́ léwé kíni wọ́n léwé ikú tí gbọmọ lọ́wọ́ yìí.
Ìkòyí ni mí, ìrun akíkanjú kan kì í gbọ̀fà lẹ́yìn, iwájú ni wọ́n ti ń gbọ̀ ọ̀fà.
Ìbọn bà mí.
Ìbọn ẹ̀rẹ́ mi kò gbọ́dọ̀ lọ́jọ́ 7 lára rẹ̀ tiẹ̀ ọ̀tá.
Owó ni wọ́n máa fẹ́ fún owó gidi tí dẹ́rù kò sí. Òwúrú wò fowó.
Fún dàgbàsókè ìlú wa ń bì náà ni.
Wọn ò fẹ́ dàgbàsókè.
Ẹ jọ tó bá jẹ́ èèyàn 10 ló wá gorí ilẹ̀ yẹn kọ́.
Ó kú ni.
Wọlé, ilẹ̀kùn wà ń ṣíṣí.
Mo gbóhùn yẹn mo wọlé, àmọ́ màá ti máa wọlé sà, mi bẹ́yàn kankan nínú yàrá mi.
Ẹ dákun, ẹ̀rọ èmi náà lágbára.
Ọkùnrin kan so tó kù mẹ́ ló lọ rèé mú wá, ẹ̀jẹ̀ rẹ̀ láàfin rà ọ́ padà tó fi ní kú.
Tó ti kú ni.
Kò tí ì kú, fúnra rẹ̀ ló gbẹ̀mí ẹ̀.
Sá.
I am disappointed in your team entirely.
You fit use your own blood, I mean your own sister, I mean your brother. Maybe can do ritual.
70 million.
Àwo rẹ̀ fọ́, ń bo lọ wà lọ́jọ́rú tó kọjá.
Àdán wo ni? Kíni? Àkùkí lẹ́mú sí fún ọ.
Lára ta ni?
Ìwọ láwùjẹ nísìnyí.
Ẹ fi buta ni láwùjẹ.
Àdá ìwọ.